Let's pray. Hosanna, Hosanna, Hosanna. Arise, O Lord, and let the enemies be scattered. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run gba àyè wa. Dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún oore tó ṣe fún wa. Jésù Kristu Olúwa. The what we will be discussing today is how to, the last video I made, I said when you want to go into spiritual warfare or you're going out generally, you can use the generally, you're going out, how you get protected, how you want to move out of the house, or you want to go on special prayer, you want to fight satanic forces, or even you want to dialogue with angels, either vengeful angels of God or peaceful angel of God. The presence, you want to be in the presence of the angel of God that God has sent a message, and you want that angel to stop, and you want to dialogue. The safest way, I've taught this many times, you can start with Hosanna, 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 Hosanna. That means, Lord, my Redeemer is coming. Praise Lord, my Savior is coming. But when you use Maranatha, that means you have been wrongly affected. Oh Lord, come, I have been given bitterness. Lord, come, I have been given sorrow. Lord, come, I have been injured. Lord, come, I have been cheated. That is what Maranatha stands for. You can use Maranatha, you can use Hosanna, depending on what you want to do or how aggressive you want to be in your spiritual prayer. When you want to use the angel name of God, you can also use hallelujah, hallelujah, hallelujah. You can say hallelujah 100 times, 1,000 times, till you feel you are spiritually charged and ready. Yeah. The same thing goes for Maranatha, Hosanna, hallelujah, when you want to be spiritually charged before you go on recitation of the holy, holy names of God. And now, like I said, the meaning of the placing of the angels where you want to, either you are staying or you're going out. In the name of my Lord Jesus Christ, or in the name of the Lord Most High God, Angel Michael is on my right hand, Angel Gabriel is on my left hand, at my front is Angel Uriel, and at my back, Angel Raphael. You can even use it when you want to pray for somebody. Oh, above my head is the Shekinah of Elohim, is the Shekinah of El Shaddai, is the Shekinah of Adonai, is the Shekinah of Aholam, is just the Shekinah or the presence of God, Jehovah, Yahweh. And you say, Amen. I am protected. What I want to do, I am fortified. I am surrounded by His Shekinah. I am surrounded by His Holy Ghost. Amen. And you start the prayer point. But so that's how we use. But these angels now, I've spoken about the priestly prayer, blessing. I've also spoken about the four angels, your four cardinal angels today. So in the next video, we shall be looking at the duties of these angels, and you'll be surprised how to use them to get whatever you want. Shalom. Àwọn tí mò ń sọ látẹ̀kan ni pé fídíò tí mo ṣe kọjá, mo sọ̀rọ̀ nípa bí a ṣe ń lo orúkọ Ọlọ́run láti sọ orúkọ Ọlọ́run sọ̀kalẹ̀ tí ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́ pé èèyàn lè bẹ̀rẹ̀ pẹ̀lú Hosanna. Tó bá fẹ́ bẹ̀rẹ̀, wá pariwo, ó lè pe Hosanna iye tó bá pẹ̀ torí pé yes, ara mi ti ṣá. Kí ni Hosanna? Ni pé Olúwa olùrànlọ́wọ́ mi ń bọ̀. Ah, mo dúpẹ́ pé Olúwa olùràpadà mi ń bọ̀. Mo dúpẹ́ pé Olúwa olùgbèjà mi ti ń bọ̀ wá. Ìtumọ̀ Hosanna nìyẹn. Tó bá fẹ́ jẹ́ Maranatha ló fẹ́ lò, ìtumọ̀ Maranatha ni pé Olúwa máa bọ̀ wá, wọ́n ti ń fún mi ní ìkorò. Olúwa máa bọ̀, wọ́n ti ń fìyà jẹ mí. Olúwa máa bọ̀, wọ́n pọ́n mi lójú, wá gbà mí. Ìtumọ̀ o lè lo Maranatha kó pé Maranatha 1000, lè pé tó mú ẹ̀ wà kó wà náà rí pé ààrẹ jí gìrì. Ẹ̀hẹ́n.
Àwọn áńgẹ́lì kan náà ló wá ń di àwọn iṣẹ́ áńgẹ́lì kan ló, àwọn áńgẹ́lì tó ń control Hosanna wa, áńgẹ́lì tó ń dúró Maranatha wa, áńgẹ́lì tó dúró ti hallelujah náà wà, tó yẹ pé hallelujah, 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 ó lè pé ìgbà tó ń wùn ẹ̀, ìwọ náà mọ̀ parẹ́ ẹ̀ charge. Àwọn bẹ̀ sí wàá ṣe wàá pe orúkọ Ọlọ́run tó fẹ́ lò yẹn, wàá ṣe máa sọ tó fẹ́ ṣe. Bí irú fún àpẹẹrẹ, mo sọ fún wa, mo ní ìsúre àlùfáà. Mo ti sọ àwọn áńgẹ́lì tó wà ní ìsúre àtúmọ̀ àmà sọ́njọ́ mi àti iṣẹ́ tó ní kọ̀ọ̀kan wọ́n ń ṣe. Èyí tí mo ṣe gbẹ̀yìn ní àwọn áńgẹ́lì mẹ́rẹ̀ẹ̀rin tó di òpólé ayé mẹ́rẹ̀ẹ̀rin mú àti ibi tí mo ṣe lè tò wọ́n, bọ́lọ́run ṣe tò wọ́n. Tó bá ti ń gbàdúrà, mo fẹ́ lọ gbàdúrà, o fẹ́ fi hallelujah, o fẹ́ fi orúkọ áńgẹ́lì, o fẹ́ fi orúkọ Ọlọ́run bá àwọn áńgẹ́lì tọ́lọ́run rán níṣẹ́, o fẹ́ fi pè wọ́n kó dúró tì ọ́. Iṣẹ́ ìbínú lọ́lọ́run rán wọn ni, iṣẹ́ ìsúre lọ́lọ́run rán wọn ni, orúkọ ló fẹ́ dènà wọn ni, àbò fẹ́ bá àwọn àjọ̀nú, o fẹ́ fèsì Sátánì, o fẹ́ lórúkọ Ọlọ́run láti fèsì Sátánì. Bóyá máa kọ́ sọ́ nì. Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ rẹ lórúkọ Jésù Kristi, àbí lórúkọ Ọlọ́run pé tó bá wọn ìkókò lórúkọ Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ rẹ pé ní apá ọ̀tún mi, Angel Michael wà ńbẹ̀, ní apá òsì mi, Angel Gabriel wà ńbẹ̀, níwájú mi, Angel Uriel wà ńbẹ̀, ní ẹ̀yìn mi, Angel Raphael wà ńbẹ̀, ní òkè mi, àgọ́ Ọlọ́run Shekinah, Elohim Adonai àbí Ele Elohim àbí àgọ́ Ọlọ́run Shekinah El Shaddai ó wà ńbẹ̀. Mo gbà yíká mi, àgọ́ Ọlọ́run, ìmọ́lẹ̀ Ọlọ́run ó yí mi ká. Àmín. Ọwọ́ máa porúkọ yẹn. Ah, eléyìí rẹ̀ wá ràn mí lọ́wọ́, eléyìí rẹ̀ wá gbọ́lá fún mi, eléyìí rẹ̀ wá gbọ́lá fún mi, eléyìí rẹ̀ wá gbọ́lá fún mi, eléyìí wá sílẹ̀kùn fún mi. Àmín. Ó máa sọ, ó lè pé tí wọ́n bá làágùn, ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù Kristi. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run gba ìyìn wa. Adúpẹ́, àyìn agbé ọ̀gá tó ṣe tánù rẹ̀ tó láéláé. Èyí tí ìwọ Ọlọ́run kọ́ wa yìí, ẹ kó bẹ̀ sí ṣiṣẹ́ ìyanu fún wa ní ìrànlọ́wọ́ rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. My phone number remains the same, +2348034701232. Once again, +2348034701232. WhatsApp me, call me, text me, call me on WhatsApp. You can message me on WhatsApp or call me on WhatsApp. I have my Facebook, Rasheed Onikoyi. I have my Instagram, Awe 1978 TV. That is WAWE 1978 TV. Press the notification bell, subscribe, share this video so that others can benefit too. We need power of God now, not just pray, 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 pray. No, no, no. You need to know how they did it, how Abraham used it, how Jacob, Isaac, how they used this power, the name of God. Jesus Christ said that by your name I kept them. How you pray this power, how you pray this name into actuality. A nílò àwọn agbára yìí gan o. Ẹ subscribe, ẹ share, ẹ like, ẹ comment, ẹ bá mi pín fáwọn ènìyàn, ẹ press notification bell. Tí bá ti ń post video, ẹ máa rí. A nílò agbára yìí gan. Báwo ni àwọn Abraham, Isaac, Jacob yẹn porúkọ Ọlọ́run tí ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀, tí òye gbà kan gbàdúrà, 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 tàbẹ̀ sí porúkọ Ọlọ́run, tàbẹ̀ sí porúkọ àwọn áńgẹ́lì, tí ìyanu dẹ̀ bẹ̀ sí ń ṣẹlẹ̀, táwọn áńgẹ́lì yẹn sọ̀kalẹ̀ wá ṣiṣẹ́ wọn. A máa pàdé ní fídíò mìíràn. Orúkọ mi ò yí padà, Apostle Prophet Chaplain Rasheed Oníkòyí náà ni mo yìí ń jẹ́. Amen. Shalom. Oh, phone number +2348034701232. Lẹ́ẹ̀kan sí, +2348034701232. Shalom.